Ẹ̀yin ọmọ Yíbò, wọ́n lẹ lẹ́yìn ilẹ̀ l'Èkó.
I saw a video of this man that calls himself a prophet, and he's saying that Igbos should leave Lagos because they voted for Peter Obi, they didn't vote for Tinubu. Was it only Igbos that voted for Peter Obi? Anyway, that's not even my point. My point is this. If you want to claim the owner of a place, you have to show your property in that place. The compound where I'm living, it doesn't belong to me, it belongs to my landlord. And she can come here and say, "I own this place." Yes, I know. I pay rent to her. If she sells this property to someone, will she come back again and ask me for rent? No, she can't come back and ask me for rent. The new owner will be the one that will ask for rent. So if she come back to ask me for rent, it means there's something wrong upstairs. Because you can't sell your property and come back to claim ownership of that property. And that's what the indigenes of Lagos have demonstrated over the years. They have sold all their properties, all their landed properties. What did they use the money to do? They use it to host parties. And today, they don't have land. If you go to Lagos, all the indigenes of Lagos, none of them can claim to say this plot of land belongs to me. They have sold everything. Then you are coming to ask the owners of Lagos, the people that own properties and business in Lagos, you are telling them to leave, that it doesn't belong to them. Who does it belong to? Come out, that prophet that is saying, let him come out and show one piece of land that belongs to him. He probably will.
Ẹ mọ Ìgbò tẹ́lẹ̀ yìí lẹ l'Èkó, orí yín burú, orí yín ó burú. Tẹ́ ẹ pé orí yín burú ni. Tẹ́ bóyá torí pé ó sì ń jẹ́ Lagos, wọ́n fẹ́ èbó pé ní dá yín lórí irú. Èkó, Èkó làwa ń pè Èkó, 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 ìlú Èkó làwa ń pè Lagos. Ìgbà Lagos lórí búkú lẹ́gbẹ́ wa, ẹ ti ya wèrè. Ibi tẹ́mi lọ kọ́ nìyẹn. Èkó, Èkó, ìlú Èkó láti bẹ̀rẹ̀. Àwọn tó wà ń bẹ̀ náà, àwọn ìjọba abẹ́ náà ló sọ pé Lagos is no man's land. Ohun tó jẹ́ kí wọ́n pè é pé kì í ṣe ilẹ̀ nìkankan nígbà náà ni wípé torí wípé Federal Capital Territory níbẹ̀ ńgbà yẹn. Náà sọ pé no man's land ni pé ibi tá a ti pè ní ilé ìjọba àpapọ̀, ilé ìjọba àpapọ̀, ìyẹn Federal Government Territory, wípé gbogbo wa la ní ni wọ́n ṣe pè é ní no man's land. Kò sí lẹ̀, kò sí gbogbo lẹ̀kílẹ̀ tí ò sẹ́ni tó ní ilẹ̀ tí ò sẹ́ni tó ní ó sí. Àbújá tí Federal Capital Territory wà ní ìsìn, ilẹ̀ Haúsá ni. Àbújá náà bá ṣe sìn bóyá pé àwọn ìjọba ti gbé Federal Capital lọ́bẹ̀ kí wọ́n pè wọ́n ní no man's land, ìwọ àwọn náà ó pè. Ṣùgbọ́n ẹ ṣé gbogbo yóò mọ̀ pé Àbújá ilẹ̀ Haúsá ni? Everybody ló mọ̀ pé Àbújá ilẹ̀ Haúsá ni. So Èkó ilẹ̀ Yorùbá ni. Ìgbò kankan ò láṣẹ láti sọ pé ilẹ̀ bàbá àwọn leléyìí. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wo òkè ṣàkíyèsí. Kò sẹ́ni tó lè, tó bá sọ pé ó nífẹ̀ẹ́ Yorùbá, ó lè nífẹ̀ẹ́ Yorùbá jù mí lọ láíláí. Mo mọ̀ pé ẹnìyẹn kò lè nífẹ̀ẹ́ Yorùbá jù mí lọ. Ẹnìkan ò lè nífẹ̀ẹ́ Yorùbá jù mí lọ. Ẹnìkan ò lè nífẹ̀ẹ́ ọmọ káàárọ̀ oòjíire ju èmi lọ. Ó lè nífẹ̀ẹ́ jù mí lọ. Ó kàn lè nífẹ̀ẹ́ bí mi ni. So ìjọba tó ti wà l'Ékòó láti ilẹ̀ ló ti sọ di pé ilẹ̀ yìí o, gbogbo wa la ní. Federal government ló sọ pé ilẹ̀ wa ní. Torí àwọn kan sọ pé ẹ̀yin ọba, ọba ò láṣẹ kan lórí pé ọba nǹkan sọ̀rọ̀ Èkó. Ọba ò ló fẹ́ sọ̀rọ̀. Sáwọn ọba Èkó kan tẹ́ pé àwọn gan wọ́n ti bí ọmọ Yíbò ni. Ṣerú ètò pé Ẹlẹ́gùṣì àbí Ẹlẹ́gùṣì àbí kí wèrè pópó rẹ̀. Sẹ́yìn wá ni, sẹ́yìn wá, sẹ́yìn tó wá sọ, tó sọ pé àwọn ò ní tẹ̀lé Yorùbá Nation, àwọn ò ní tẹ̀lé kíní kan nìkan. Ṣé irú yìí lẹ́yìn wá pè ní ọba, lẹ́yìn wá pè sákìyèsí irú ọ̀rọ̀ yìí? Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí, Yorùbá tó wá ní làákàyè, wọ́n mọ̀ pé ó dàbí ẹni àná lára ta ni. Èyí sì ṣẹ̀bi wọn, ẹ̀bi àwọn ọmọ Yorùbá tó latan tí wọn ò dìbò fún Yorùbá ń gbá election ló fà á. Torí wọ́n rí pé àwọn wọlé l'Ékòó. Wọ́n rí pé àwọn ti wọlé l'Ékòó, nígbà tí wọ́n padà kàbò, àwọn padà wọlé. Ìtara ìbò làwọn ọmọ Yíbò yìí ń ta. Tí òkè sọ̀rọ̀ téèyàn gbàgbé gbàgbọ́ tí ó kálukú náà òkè Yorùbá ló ní Èkó. Ṣùgbọ́n ẹ má wàá jẹ́ apin. Ẹ má jẹ́ apin. Federal Republic of Nigeria kò pínlù kankan fẹ́ nìkan. Nítòótọ́, tẹ́ bá délẹ̀ Yíbò, wọ́n mọ̀ ṣe bí inú pé ọmọ Yíbò làwọn. Ọmọ agbára ọmọ òǹlù wà tí wọ́n mọ̀ lò lórí àwọn àjòjì. Bó ṣe délẹ̀ Haúsá náà, wọ́n bí tí ọmọ ń lu òsì. Ṣùgbọ́n ihun tí Yorùbá fi yìí tí ẹ mọ̀ rántí pé ihun tí Yorùbá fi yàtọ̀ sí wọn náà ni pé Yorùbá tó àìdẹ́lẹ̀ Yorùbá, àwọn ò máa lejò, àmọ́ onílé, àmọ́ ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè, ní tá a fi jù wọ́n lọ náà nìyẹn. Á pè ní láti fi ń jó lórí. A jẹ́ pé Yorùbá A jù wọ́n lọ. Láti wá sọ pé yẹn tọ́lá àwọn yẹn ṣe fídíò yẹn, àwọn Ìgbò wọn gbọ́dọ̀ kó lẹ́kọ̀ọ́ ní Ìgbò lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ fún yín o. Ṣùgbọ́n Ìgbò tó wá láwọn làwọn lẹ́kọ̀ọ́, ẹ̀sọ́ wípé olórí Ìgbò lórí ẹ̀ ti dàrú. Ìgbò lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ fún yín torí Yorùbá àwa máa kó yàn mọ́ra ni, àìsọ̀tà ẹnìkankan, àìbẹ́ nìyẹn kan sọ̀tà. Tí wọ́n á pé ẹ bóyá ẹ kí wọ́n á dìbò, ìwọ ọmọ Yorùbá tó wá lọ́mọ Yorùbá ẹgbẹ́ rẹ dìbò fún. Tí tá a sì sọ̀rọ̀ nísìnyí báyìí, wọ́n sọ pé ẹ à ta Ọlọ́run ó lọ òṣèlú, èmi ò sọ̀rọ̀ òṣèlú o, ìmọ̀ tó jẹ́ ìgbólówó Sanwó-Olú, ìgbólówó èyí tí Fúnkẹ́ Akíndélé náà mú wá, ìgbólówó nǹkan nu wọn tó wà PDP. But ẹ dìbò fọmọ Yorùbá tó bá fẹ́ dìbò. Èmi fẹ́ràn kí n dìbò fọmọ Yorùbá. Tí wọ́n bá fa ìyẹn lẹ̀ ní pátì kan lẹ́kọ̀ọ́, tó bá jẹ́ ọmọ Ìgbò, èyí lẹ̀ ní dìbò fún. Ọmọ Ìgbò lè ṣe gómìnà lé wa lórí nílẹ̀ Yorùbá, kò possible. Torí pé Yorùbá gò lè ṣe gómìnà lé wa lórí ilẹ̀ Ìgbò, Yorùbá ò ṣe gómìnà lé wọn lórí Haúsá, ọmọ Ìgbò lè ṣe gómìnà lé wa lórí ilẹ̀ Yorùbá, ìyẹn ò possible. Ṣùgbọ́n tó máa fa Yorùbá lẹ̀, tẹ́kọ̀ Yorùbá ilé ẹ̀ dìbò fún. Àwọn Ìgbò ralẹ̀, àwọn kìnnìkan ralẹ̀, ẹ̀yin kọ́ lọ́ọ̀ tàbẹ́ títí o. Bí ó ṣe wípé ìjọba Èkó láti ilẹ̀ ló yẹ kí wọ́n ti fi ààlà sí àárín wípé ẹ̀yin ọmọ tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá ẹ láwọn orí ọ̀fẹ́ sáwọn kan báyìí, àjòjì òní láwọn orí ọ̀fẹ́ sáwọn kan báyìí. Ìjọba Èkó ló yẹ kó ṣe tipẹ́tipẹ́. Kò ní jẹ́ pé àní májòjì àní mọ́lé gbogbo àwọn claim pé no man's land ni Èkó èsì no man's land o. Ilẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́, ẹ má fi Lagos ìwèrè yín pé Èkó, Èkó làwọn pè Èkó. Bóyá Lagos tẹ́ fi ń pè yẹn ní òjò ká ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá ni ìlú Èkó. Gbogbo àwọn tó jájòjì ń bẹ̀ wọ́n ti wá láti ìgbà tí federal capital tó ti wà lẹ́kọ̀ọ́ ni. Ṣùgbọ́n ẹni tó bá gbọ́n torí ẹ̀ bá pé tí ò ní sọ̀sẹ̀lú, tí ò ní sọ̀rọ̀ òṣèlú, tó ní sọ̀rọ̀ òṣèlú báyìí, yóò mọ̀ pé àwọn ọmọ Ìgbò tó ń tara tán ti ẹni pé àwọn kan tó ń fọ́tàfọ́tà online torí gbọ́n dìbò fún Òbí lẹ́kọ̀ọ́. Wọ́n rí pé Òbí wọlé lẹ́kọ̀ọ́, wọlé kò padà wọlé nígbà tí wọ́n padà ká gbogbo tán, ara ń táwọn ń ta tiwọn nù. Tòtí ara nìkan tó wá pé ẹ Sanwó-Olú ẹja dìbò fún tó gbé jẹ́ Yorùbá, irọ́ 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 irọ́, ẹni tó bá wù ọ́ ló dìbò fún tó àìjọmọ Yorùbá. Ṣùgbọ́n ẹ̀ ní fi Ìgbò ṣe gómìnà lẹ́kọ̀ọ́ ká dìbò fún, ìyẹn làwọn ò ní í ṣe. Tí wọ́n lè pọ́ ọmọ Yorùbá náà la sì ń dìbò fún, àwa la nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́. Kò ń ṣe ẹ bá ní no man's land, ẹ̀yin lẹ́mọ̀, àwa sáwọn kẹlẹ̀ Yorùbá ni. Oríṣiríṣi ọba aládé pọ̀ lẹ́kọ̀ọ́, ọba aládé náà jẹ́ ńlẹ̀ Yorùbá. Táwọn èèyàn pè pé táwọn Ọlọ́run sọ̀rọ̀ sí wọn náà fẹ́ gbé kó Ìgbò lè gbè kó ìtara pé wo wọlé president náà ń ta wọn, Ìgbò ṣe àgbẹ̀ kó ìtara pé wọ́n wọlé president, wọ́n dìbò wọ́n wọlé lẹ́kọ̀ọ́ kíníkan kíníkan, wọ́n wá wọlé president, ara tán ta nìyẹn. Ilẹ̀ bàbá ti wá ní kò sí nǹkan kan lè ṣe. Ìgbò lè gbè kó, Yorùbá ló ní, bàbá tiwa ló ní ìlú Èkó, ẹnìyẹn kò lè gbà mọ́ wa lọ́wọ́. Ìgbò kọ́ ló lẹ́kọ̀ọ́, Yorùbá ló ní ìlú Èkó ni. Ẹ̀yin pé Ìgbò ralẹ̀ ó ṣe ní ẹja lé Ìgbò, kí àlè lé Ìgbò. Yorùbá kó yẹn mọ́ra, Yorùbá èlé yàn, Yorùbá làwà àìlè yàn nípa ẹ̀ kì í sọ ara wa irọ́. Tí èèyàn bá ń sọ̀rọ̀ pé èèyàn ń dọ̀rẹ̀, èèyàn máa ń fààyè ìjà lẹ̀ ni. Àwọn ìjọba Èkó tipẹ́tipẹ́ ni ò fààyè ìjà yẹn lẹ̀. Ló bá jí káwọn èèyàn máa sọ̀rọ̀ sí pé Èkó ilẹ̀ Yorùbá ni, àwọn ọba aládé ládé ẹ̀ dìde, ọba aládé ládé láṣẹ kankan o. Lórí ìjọba tá à ń lò ní ìsìn, ọba kò láṣẹ kankan, ìjọba ló fọba lówó. Ibi tó bá ti láṣẹ ni tá a sọ̀rọ̀ kan ṣẹ̀ṣẹ̀ kọba kó jẹ́ kí kó sọ fún ìjọba bóyá pé ọba á pé gómìnà Ọ̀ṣun ni, ọba àwọn ọba tó wà lọ́sùn ló bá jọba pé à nídìí ìṣẹ̀ṣe kásá mú bá panu àní nìkan báyìí. Ṣùgbọ́n nípa òṣèlú pé ẹ bá ṣe tòlú ní báyìí ṣe kíníkan ní ọba ò láṣẹ mọ́ o, wọ́n ti gba àṣẹ kúrò lọ́wọ́ ọba tipẹ́tipẹ́. Ẹ má jà táwọn ọba wa, ẹ má jà gbọ́n lórí àga tí ó lẹ́sẹ̀. Ibi nǹkan ìṣẹ̀ṣe lọ́ba ti lágbára ní ìsìn báyìí pé yá o, ìṣẹ̀ṣe kò gbúdọ̀ panu gómìnà o, pẹ́sidẹ̀ntì o, ìṣẹ̀ṣe wa báyìí báyìí kò gbúdọ̀ panu o. Bí tó bá ti lágbára nìyẹn, ọba ò lágbára pé ẹ̀yìn Ìgbò ẹ̀ kù lẹ́kọ̀ọ́, kò sọ́ba tó lágbára o. Ṣùgbọ́n ìyẹn ọba tẹ́ wà lẹ́kọ̀ọ́ náà tipẹ́tipẹ́ àtàwọn ìjọba Èkó ló yẹ kó ti fi àyè ìjà lẹ̀. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ èyàn mọ́ fàyè ìjà lẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe ń talẹ̀ fáwọn àjòjì, tẹ́ ń tà fún wọn, tẹ́ ń gbá àwọn àjòjì wọlé, ló yẹ kó ti mọ ní àjọsọ yé pọ̀ tí pé ẹ̀yin àjòjì ẹ̀ atalẹ̀ fún yín ni o, ẹni bá ń dí o, ẹ fà là sí kékeré bóyá kẹ̀kẹ́ àti tàlẹ́ wọn bá lè gbọmọ Yorùbá kó ń bẹ irọ́. Ṣùgbọ́n pé táwọn ọmọ Ìgbò ń sọ yẹn, Tí wọ́n sọ pé ilẹ̀ Yorùbá àwọn làwọn ní, àwọn ọmọ Yorùbá wọ́n á ṣe lọ́dọ̀ àwọn ni, wọ́n kàn sọ tẹnu wọn ni. Bẹ́ẹ̀ délẹ̀ Ìgbò náà, bí Yorùbá bá kọ́lé bẹ́ẹ̀, ẹ̀ làwọn ọmọ Ìgbò náà tí wọ́n sáwọn náà gbowó lẹ̀, ìyẹn ò jẹ́ tuntun, ìyẹn ò jẹ́ tuntun. Àwọn ọmọ Yorùbá náà tó nílé nílẹ̀ Ìgbò, but wọ́n fà àlà sí olójú tọmọ Yorùbá lè ṣe nílẹ̀ Ìgbò. Bóyá délẹ̀ Haúsá náà, ó ní tọmọ Yorùbá lè ṣe. Tí wàhálà bá ti wà ṣẹlẹ̀ báyìí, táyé pé wàhálà ṣẹlẹ̀, àwọn ọmọ ara wọn sáré pera wọn jọ níbi tí wọn ò gbàgbé ara wọn dé. Bọ̀ nílẹ̀ Ìgbò, ní Lagos sí báyìí, táyé pé nǹkan ṣẹlẹ̀, ó rí àwọn ọmọ Yorùbá péjọ, Ìgbò ara yín, Haúsá mọ́ra yín náà lẹ́jọ́ máa péjọ. So wọ́n ti claim Èkó as no man's land, ṣùgbọ́n àwọn aláwọ̀ pé ilẹ̀ Yorùbá ni, torí ọba aládé là ń jẹ́ nílẹ̀ Yorùbá. Ìjọba fúnjọba tó bá ṣe wọlé náà, àwọn náà fi mọ̀ pé àwọn oníṣẹ́ láti ṣe lẹ́kọ̀ọ́ tí àlàfo fi wà pé àwọn ọmọ òòlù tó jẹ́ àwọn ọmọ Yorùbá, àyè báyìí, ẹ̀yin tẹ́ jájòjì, ibi báyìí lẹ lè ṣe nǹkan dé. Kódà ẹ̀yin tẹ́ jájòjì gan, olójú ọ̀rọ̀ tẹ́ lè sọ. Irú ọ̀rọ̀ tí ọkùnrin ọmọ Ìgbò yẹn sọ sìn, kò yẹ kó lè sọrú ẹ̀, torí kò sí lè àbá rẹ̀. Ọ̀rọ̀ yìí Yorùbá ò lè sọ lẹ̀ Ìgbò. Ṣùgbọ́n ká máa sọ pé Èkó agbóhùn làwọn Ìgbò Èkó ń bẹ̀ láíláíláí, àwọn Yorùbá ìṣèbá ìyẹn Yorùbá kò ní lé ẹnìkan kò lè bàbá rẹ̀. Irọ́ táwọn bá ṣe ọ̀dọ̀ wọn gan, ó yẹ káwọ́ dó as a good example ni a lè lé Ìgbò kó lẹ̀ Yorùbá àṣírí Haúsá kù àjọ máa gbé ni. Àní kí Nàìjíríà ò pín gan, kí ìpínlẹ̀ Yorùbá ó dá dúró. Tí a sọ pé Nàìjíríà ti wá gbé àti àgbà Yorùbá nation, èyí Ìgbò ẹ̀ mọ́ lọ lùyìn o, gbogbo property yẹn wù. Irọ́, ìwà ìnífẹ̀ẹ́ nìyẹn. Ẹ̀m tá a sì gbogbo tá a bá sì gbé dání náà, ẹ jẹ́ ká jẹ́ kó jẹ́ lórí ìfẹ́. Àwọn Ìgbò tí ń ta pátá, tí ń ṣe gára, tí ń ṣe kíníkan kìnìkan, torí pé wọn ò wọlé ni. Èkó ìṣèlú ẹnìkan láti ilẹ̀, bọ́ ṣe mú un láti ilẹ̀, Èkó kìí ṣèlú ẹnìkan, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé ilẹ̀ Yorùbá ni, ìpínlẹ̀ àwa Yorùbá lẹ́kọ̀ọ́.